Tó fẹ́ kó bára ẹ ni.
Mom, where's Daddy?
Tẹ́ bá fi lè sọ anything, àlejò kan máa bá Ọlọ́run lélẹ̀ ní nínú èmi àti yín.
Tí mo ti bímọ.
Àti ìbímọ.
Mi ò ṣe o! Mi ò ṣe o! Mi ò ṣe o! Lórí ọ̀rẹ́ fi mí lẹ̀, mi ò ṣe. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, ó wà very very important.
Ọkọ ẹ̀ sọmọ.
Ìwọ kọ́ mi ò tí wọlé tó 12 làwa yìí.
Kí ni plan èmi àti ẹ fún alẹ́ àná?
Ọ̀rọ̀ tó ń sọ yìí pé kí n sọ, mo ní mi ò lè sọ. Mi ò lè ṣe ẹ̀wọ̀n tó yẹ nìkan
Èmi náà lè ṣẹ̀wọ̀n.
Plumber wa lílá, carpenter wa lílá, ilé ń jò lílá, anybody lílá ni.
Family mi báwo? Owó ṣe family mi, mo sọ pé mo kọ́ help wọn ni, mo ṣoore ni náà.
Okay, help me. Máa kọjá mi olùgbàlà.
Kí ni responsibility wa lọ́pọ̀ tó bá tiẹ̀ máa lọ sí sọ fún mi ni ṣùgbọ́n permission lọ́wọ́ mi ni.
Mom, are you sure you're good?
Baby, I'm very good.
Ẹ máa méjì, ẹ máa lẹ̀ mọ́ kirikiri ni ibi táwọn ọkọ yín fi ń sí ẹ̀ ní ṣọ́bẹ̀. Gbogbo family ẹ̀ wọ́n rọ́kọ̀ mi.